Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdẹ ọdún bí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa ń fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtúntò kó wọn dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní mú kókó orí ìròyìn yẹn wá fún yín lórí ọ̀rọ̀ bí owó epo tún ṣe gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe kọ̀ láti san kankan. Gbogbo ẹlẹ́gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀‐èdè Nàìjíríà ó ti sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ọ̀nà àbáyọ sí gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Bákan náà, lórí ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀ ní àná ní pé ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé ní ìlú Ìbàdàn kò rí bẹ́ẹ̀ o, àwọn èèyàn kan ti kọrí lọ sí ilé ẹjọ́ gíga lórí ìdájọ́ tó délẹ̀ lánàá. Gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn wọn o tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìdúkokò àwọn agbésùmọ̀mí tó tún fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo ni wọ́n ti gbà rí eléyìí? Gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti pàdánù o, gómìnà ilẹ̀ Yorùbá kan ó mà ti láǹfààní láti pàdánù ẹjọ́ kan tó gbé lọ sí ilé ẹjọ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gómìnà ilẹ̀ Yorùbá wo leléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ó tútù lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tuntun. Gómìnà kan ó ti tẹ̀lé àwọn èèyàn kan, ó tútù lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lorúkọ ẹgbẹ́ òṣèlú náà? Ibo ló ti ń bọ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn èèyàn bíi Fáyọ̀ṣe àti àwọn èèyàn bíi Ọláwépọ̀ ni wọ́n mà ti ń pariwo ṣe ìpolongo ẹ jẹ́ ká gba ìtọ́ ara wa dámì nínú ẹgbẹ́ òṣèlú tá a wà yìí. Ọ̀rọ̀ yìí ti ń fẹjú kẹ́kẹ́ o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìgbìmọ̀ ilẹ̀ Yorùbá kan ni wọ́n ti takò ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ ní pé òun ń ṣe àtìlẹ́yìn fún Tinubu? Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí wọ́n ṣe rí ọwọ́ tó wọn ní ìpínlẹ̀ Ondo àti àwọn apá ibòmíràn nílẹ̀ Yorùbá. Àwọn wo ló ṣiṣẹ́ yìí? Àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn àjọ kan tó jẹ́ àjọ ẹlẹ́ṣọ́ ààbò. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, àwa máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Pẹ̀lú fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ibi báyìí láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ mú wá sí etí ìgbọ́yín wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń pariwo, wọ́n ti ṣẹ́ wa léegun ẹ̀yìn o lórí bí wọ́n ṣe ń sún owó epo pẹtrol sókè lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lásìkò yìí, wọ́n ní ẹ wò ó, owó epo ti dísù, ó ti wà ní ₦1,400 per litre. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé bó ṣe ń jáde láti ọ̀dọ̀ ilé-iṣẹ́ epo Dangote òun náà rèé o. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ owó epo òun náà ti ṣe bẹ́ẹ̀, owó epo pẹtiró ó ti gbówó lérí o, ó ti wá sí bíi ₦1,620 per litre ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo eléyìí ló wá jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa kọminú wípé ààrẹ ẹ̀ máa sọ kankan lórí ọ̀rọ̀ yìí, ẹ̀ dẹ̀ gbé ìgbésẹ̀ kankan lórí ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Lára àwọn ènìyàn tí wọ́n bá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ọ̀kan lára wọn, Sunday Dare, ló ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú bí nǹkan ṣe wà lásìkò yìí, àsìkò tí tó fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ owó epo tó wá di wípé ó fẹ́ máa gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń pariwo wípé gbogbo ilé epo káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi owó kún owó epo wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ara wa ni wọ́n sì ti ń yọ nípa ti bí ibùdó ìfọpo ti Dangote ṣe ń gbélé àwọn ará bíyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ṣáájú wípé ẹ wò ó, àwọn ẹgbẹ́ Petran wọ́n ti sọ dímọ̀ pé tá a bá ṣọ́ra, ó sì ń lọ sí bíi 2,000, ₦3,000 per litre lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí nǹkan ṣe ń lọ sí yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé, àwọn nǹkan sọ dímọ̀ pé ìjà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Iran àti Amẹ́ríkà ló tún fà á kí eléyìí máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti dákẹ́ jù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kó má wo àwọn níran. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tuntun lórílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Dísù. Òun ni ó ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ẹ lọ fọkàn balẹ̀, ṣe rí lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwa iléeṣẹ́ ọlọ́pàá a kò lè dáṣe, gbogbo àwa àjọ elétò ààbò a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìdúnkokò àwọn ará bíi ní. Dísù ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi tó ti ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin. Níbẹ̀ ló ti ṣe àbẹ̀wò, ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ má jẹ́ ká parọ́ tanra wa, àmọ́ bó ṣe ń lọ Ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara, ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Dísù ṣe ti wá sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo ṣèlérí fún yín ní pé màá gbìyànjú, màá sapá mi láti rí i pé ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Kwara ó ṣe bẹ́ẹ̀, ó so èso rere. Mo wá fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀ dájú wípé igi kan ò lè dágbó ṣe o, a gbọ́dọ̀ jọ ṣe ni, a gbọ́dọ̀ jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti rí i pé a ṣe àṣeyọrí yìí délẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀, a gbọ́dọ̀ gba àwọn àgbègbè wa tí àwọn aráabí yìí tí wọ́n ti fi orí pamọ́ sí, tí wọ́n ti fẹ́ gbà pátápátá lọ́wọ́ wa. Ó wá rọ gbogbo àwọn ará ìlú ìpẹ́ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe àṣeyọrí lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, òun ni ó sọ eléyìí di mímọ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ó dinú ẹgbẹ́ òṣèlú PDP o. Ìdájọ́ wáyé ní àná gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nípa ti bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé ní ìlú Ìbàdàn lọ́jọ́ 11 nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá. Wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn igun ti Kàbírù Tùràkì ni wọ́n ti kọ ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lánàá o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn yóò gbiná wojú ìdájọ́ náà ní ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ṣe àpèjúwe ìgbésẹ̀ ìdájọ́ ilé ẹjọ́ àná wípé eléyìí kò bá àwọn lára mu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ ti igun Tùràkì, òun ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ onímọ̀ òfin tí wọ́n ti ń ṣe kíni o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìgbésẹ̀ lórí ìdájọ́ náà. Bí ẹ kò bá gbàgbé wípé ní ọjọ́ 15 oṣù kọkànlá ni wọ́n ṣe ìpàdé gbogbogbò yìí, wọ́n ṣe wọ ọjọ́ kejì ní o ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni oríṣiríṣi ìpinnu ti wáyé nípa ti ẹgbẹ́ òṣèlú náà, ṣùgbọ́n lẹ́yìn náà oríṣiríṣi awuyewuye ló ń jẹyọ lọ́tùn, jẹyọ lósì. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti kóra wọn dé ilé ẹjọ́ o, ilé ẹjọ́ sì ti dájọ́, ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé àwọn kò gba ilé ẹjọ́ gíga yá, Supreme Court, lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run á bá wọn ṣá, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Inú ìwé ìròyìn wo lẹ́ẹ̀ ti kà á? Ìwé ìròyìn Vanguard, kò sí ìwé ìròyìn tí ò gbé ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ó dìbò, ó di ọ̀dọ̀ àwọn tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà ní o. Nǹkan kan tuntun sọ wá pọ̀ lásìkò yìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n mà ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn wọn wípé ẹ wò ó, àti ń gbọ́ wípé wọ́n tún fẹ́ ṣe ìkọlù sí àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde fún gbogbo àwọn ènìyàn wọn tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìwà ojúlalákọ̀ fi ń ṣọ́rí òun ní kẹ́ gbé wọ̀ lásìkò yìí o, àfẹ́ pàdánù yín sọ́wọ́ àwọn agbésùmọ̀mí èyí tí ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sí ojú òpó ayélujára wọn ní àná òde yìí láti sọ dímọ̀ fún àwọn iléeṣẹ́ ìwé ìrìnnà ẹ́mbásì tí wọ́n wà lórílẹ̀-èdè Nàìjíríà wípé afẹ́fẹ́ eléyìí sí yín nígbẹ́rẹ́ ìpàkọ́ ni o, ẹ gbìyànjú kẹ́ tẹ̀lé àwọn ìlànà àti ọ̀rọ̀ tí à ń sọ fún yín yìí. Àwọn nǹkan kan fẹ́ wáyé o, ìdúkokò láti ń gbọ́ wípé àwọn èèyàn kan fẹ́ ṣe ìkọlù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ so okùn ṣòkòtò yín lé o, gbogbo ibi tó yẹ kẹ́ ẹ má dé, ẹ má débẹ̀ o, gbogbo ibi tó yẹ kẹ́ ẹ lọ tẹ́ mọ̀ wípé ó léwu, ẹ ṣe kí ni, ẹ pátì lásìkò yìí. Gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe pagi ìkìlọ̀ yìí fún àwọn ènìyàn wọn tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, ẹ má gbàgbé wípé ọjọ́ ọdún Kérésìmesì ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà pa á láṣẹ wípé kí wọ́n lọ sọ àdó olóró sí àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n sọ pé wọ́n kọjú rẹ̀ sí àwọn agbésùmọ̀mí. Ibo nìkan dé dúró lásìkò yìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó rí nínú ìwé ìròyìn Punch Láàárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ gómìnà ilẹ̀ Yorùbá kan. Wọ́n ní òun náà máa ti ṣe bẹ́ẹ̀, ó ti pàdánù sí ọwọ́ ta ni? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní àná òde yìí ni wọ́n ti da ẹjọ́ rẹ̀ nù, wọ́n dànù bí omi ìṣọwọ́. Ẹjọ́ gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó gbiná wojú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́ lórí àwọn ènìyàn tí wọ́n yẹ láti ṣe kíni, láti díje dupò gómìnà níbi ètò ìdìbò èyí tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìdájọ́ náà ló wáyé láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tí wọ́n jókòó ti ẹjọ́ náà ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nínú ìdájọ́ tó wáyé ní ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tí ó kọjá, adájọ́ Tóyìn Adégòkè ti ilé ẹjọ́ gíga ní ìlú Àkúrẹ́, àwọn ni wọ́n ṣe ìdájọ́ yìí o, tí wọ́n sì ṣe àtúnṣe sí àwọn nǹkan kan tí wọ́n fi ń díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ṣùgbọ́n ìdájọ́ náà kò tẹ́ gómìnà Lucky Ayédatiwa lọ́rùn o, ló bá kọrí lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni wọ́n ti wá ṣe níyẹn fún lásìkò yìí, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wò ó, kò sí ọ̀rọ̀ ńbẹ̀, kò so ohun tó ń gbé wá sí iwájú wa yìí kò ní ìtumọ̀. Wọ́n dànù ọ̀rọ̀ rẹ̀, wọ́n dànù bí omi ìṣọwọ́ ni ó. Wọ́n ní kí ó padà lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́, kí wọ́n tẹ̀lé gbogbo àwọn ìlànà tí wọ́n ti pa láṣẹ nínú ètò ìdájọ́ èyí tí wọ́n gbé kalẹ̀ ní ìgbà náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní eléyìí wọ́n sì ń retí ẹni tí ó ṣe ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo kó sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí ìjọba ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Ebenezer Adéníyàn, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, tó sọ dímọ̀ pé ẹ wò ó, ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí ó jẹ́ ọ̀kan gbòógì èyí tí a ti ń retí tipẹ́tipẹ́, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró yìí àti lè sọ bí nǹkan ṣe fẹ́ rí. Ẹ jẹ́ ká dúró de ọ̀gá wa Lucky Ayédatiwa láti sọ tiwọn gẹ́gẹ́ bí bó ṣe yẹ kí wọ́n sọ. Ẹ má gbàgbé wípé ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2024 ni ẹni tí ń ṣe Lucky Ayédatiwa bọ́ sípò náà lẹ́yìn tí gómìnà olóògbé Olúwarótìmí Akérédolú tó jáde kúrò láyé. Nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, gbogbo ẹ̀ ni wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn. Tí n bá lọ, tí n bá dé, káwá tún tẹ̀síwájú lórí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè náà. Ìdajì ejò kì í bá wọn gbé nínú ipò. Ẹ wò ó, ẹ kú ojú lọ́nà. Lónìí ni yóò bẹ̀rẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa oṣù alápọ̀nlé wa ti ìkànnì BGI TV. Ẹ á bẹ̀rẹ̀ sí ní pín àwọn ẹ̀bùn yẹn tẹ́yìn ènìyàn ti fi ránṣẹ́ sí wa. Kò dẹ̀ tí ì pẹ́ jù láti fún àwọn ènìyàn lásìkò ààwẹ̀ Ramadan yìí. Àǹfààní sì ṣí sílẹ̀ o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́yìn gbà kàn sí wa láti fún wa lẹ́bùn tá a lè fún àwọn ènìyàn lásìkò ààwẹ̀ Ramadan yìí. Bẹ́ẹ̀ náà ni ẹ má gbàgbé ààwẹ̀ tí àwọn Kìrìsìtẹ́nì náà ò ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ kú ojú lọ́nà o. Òní la máa bẹ̀rẹ̀ gángan nípa fífún àwọn ènìyàn lẹ́bùn láti iléeṣẹ́ wa, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀yin tẹ́ bá ti pè wọlé, ẹ máa pè wọlé lásán.
Ó ní ohun tẹ́ ṣe kí ni tẹ́ mú lọlé gẹ́gẹ́ bí àwẹ̀ ti ṣe ń lọ lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ náà la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Gómìnà yìí ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o, wípé òun ò ṣe ti àwọn ẹgbẹ́ òṣèlú kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń sọ lọ́wọ́ yìí. Ẹgbẹ́ òṣèlú wo ni wọ́n ń sọ? APC ní o. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dáúdà Lawal ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Nuhu Anka, ló ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, gómìnà Dáúdà Lawal ó ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o, ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀, àwọn olórí nínú ẹgbẹ́ náà, wípé ẹ wò ó, ìgbésẹ̀ mi rèé o, mo ti gbé yẹ̀wò dáadáa, mo sì ti rí wípé yóò ṣe bẹ́ẹ̀, yóò so èso rere fún mi fún ìlọsíwájú ìṣèjọba mi. Ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìpinnu yìí ó ti wáyé o. Gómìnà ìpínlẹ̀ Zamfara òun náà ti darapọ̀ mọ́ ògúnlọ́gọ̀ àwọn gómìnà tí wọ́n lọ sínú ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí. Bákan náà ni àwọn èèyàn kan tún sọ dímọ̀ pé bóyá nítorí làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ló jẹ́ kí òun náà tún tètè bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n sì ń wòye pé a gómìnà tiwa ó ti lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, kí làwa náà ń dúró ṣe? Ẹ jẹ́ ká tẹ̀lé lọ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lásìkò yìí. Ní báyìí, wọ́n ń sọ di mímọ̀ pé wọ́n ti kéde rẹ̀ gbangba, wọ́n ti ṣe, ẹ mọ̀ pé wọ́n máa ń ṣe ayẹyẹ ìkíni káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC, eléyìí ló kàn báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà yìí ó ti ṣe kíni, ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú àkọsílẹ̀ tó wà ńlẹ̀ báyìí, wọ́n ló ti di àwọn gómìnà 31, 31, tí wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹ má gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá ní gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri, òun náà ṣe bẹ́ẹ̀, ó kéde ìgbésẹ̀ rẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ibo lọ̀rọ̀ fẹ́ dé báyìí? A ò tí ì mọ̀ o. Àwọn wo ló kù tí wọ́n tún fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC? Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti máa gbọ́ nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n eléyìí tí mo kà inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP náà ní o. Ó ti di wípé àwọn àgbààgbà inú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ń pera wọn jọ o, wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ wípé à ẹ má jẹ́ ká lajú wálẹ̀ kí gbogbo ẹ̀ máa lọ báyìí, àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Wọ́n ti rọra wọn wípé ẹ wò ó, ẹ wá o, ẹ jẹ́ ká jókòó ká jíròrò, ibo gangan ìṣòro wa ti ṣẹ̀ wá. Ẹ wò ó, ẹnìkan lára wọn, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyòṣe, ló ti kọ́kọ́ ṣe àpèjúwe ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti àná wípé a ẹ wò ó, ó ti fi hàn dájúdájú wípé nǹkan ń ṣe àwọn nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. Fáyọ̀ṣe ló ti wá ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ àti àwọn ènìyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹ wò ó, ẹ má jẹ́ ká lajú wálẹ̀ káwọn kan máa ṣe ti Wike àti Nwanyanwu, káwọn kan máa ṣe ti Tùràkì àti Mákindé. Gbogbo eléyìí kò lè ṣe ìrànlọ́wọ́ fún wa nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ló jẹ́ kí Fáyọ̀ṣe náà jáde láti wá sọ ọ́ dímọ̀ pé níbi tí ọ̀rọ̀ ń lọ yìí, ẹ wò ó, àfi ká fi ìmọ̀ ṣọ̀kan láti rí i pé a tún gbogbo ohun tó ti bàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP ká tún ṣe lásìkò yìí kó tó pẹ́ jù. Fáyọ̀ṣe wá sọ dímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú bí àwọn ènìyàn kan ṣe lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti ń lọ́wọ́ òṣèlú nínú. Ó ní àwọn kan tí wọ́n ń wá tí wọ́n ṣe ń lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ṣùgbọ́n èyí tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni ti ẹgbẹ́ òṣèlú PDP. Fáyọ̀ṣe ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ̀yin èèyàn mi, kó tó pẹ́ jù, kó tó di ẹja gbígbẹ tí ò ṣe ní ká mọ́, ẹ wò ó, ẹ jẹ́ ká gbìyànjú ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí wa nínú ẹgbẹ́ òṣèlú PDP o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation ni wọ́n ti mú jáde ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Ẹ wá gbọ́ o, ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́, ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ pé àwa ò mọ̀ sí o. Èyí tí Sunday Ìgbòho ń sọ yẹn, ó ń sọ sí àpò ara rẹ̀ ní. Àwọn ò ní jẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fi ọ̀rọ̀ òṣèlú gba ohun tí a gbé dání. Àní jẹ́ kí wọ́n gbà á lọ́wọ́ wa o. Ẹ má gbàgbé wípé nìkan bí ọ̀sẹ̀ tó kọjá ní Sunday Ìgbòho sọ ọ́ di mímọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wípé òun ti fi òǹtẹ̀ lu ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ẹni tóun ń tẹ̀lé lásìkò yìí nìyẹn o. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ yìí ṣe ti wá jáde tí wọ́n fi ọ̀rọ̀ náà lélẹ̀ wípé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí wa nílẹ̀ kóòtù òjíire, àní jẹ́ kí wọ́n fi ọwọ́ òṣèlú gbà á lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ẹgbẹ́ májẹ̀kóbàjẹ́ wá sọ di mímọ̀ pé ṣe rí ohun tí Sunday Igboho sọ yẹn, àwo ò lọ́wọ́ sí o. Àwa tí Yorùbá, ohun tá a fẹ́ la fẹ́, èyí tá a fẹ́ a ò fẹ́. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti jí gbé, gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti pa, ẹ wò ó, ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fẹ́ fi tì í bọ̀ o. Wọ́n fẹ́ jẹ́ ká gbàgbé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà, Olúṣọlá Bádéró, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ Yorùbá, àwa ti yọra wa kúrò nínú ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ yẹn o. Àwa ò mọ̀ kankan nípa rẹ̀. Ẹ jẹ́ ká tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà dáadáa. Tí Sunday Ìgbòho bá ń ṣe àtìlẹ́yìn fún Tinubu, ohun táwa fẹ́ la fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé àwọn ò mọ̀ kankan o. Ìgbòho, ohun tó ń ṣe, ó ń ṣe fún ara rẹ̀ ní, òun ló dẹ̀ mọ ohun tí ó ń wá. Tẹ̀rí ti Yorùbá Nation, àwọn nǹkan wọ̀nyí gangan, òmìnira yẹn gangan la fẹ́. Àwọn ò ṣe ti àwọn olóṣèlú lásìkò yìí. Gẹ́gẹ́ bí àwọn ẹni yìí ṣe ti fi ohun náà léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ránṣẹ́, ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ eléyìí síta o, nígbà tí wọ́n fi èròǹgbà wọn hàn wípé áá, kí ló dé tí a máa jẹ́ kí àwọn olóṣèlú wá lò wá láti gbàgbé gbogbo ohun tá a ti ń bá bọ̀, gbogbo ohun tá a ti ń là kọjá? Sunday Ìgbòho, tiẹ̀ ló sọ yẹn o, ò ń sọ tiwa. Ẹ wò ó, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Sahara Reporters lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí ọwọ́ tún ṣe bà wọ́n ní ìpínlẹ̀ Ondo. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá, ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú, ikọ̀ àwọn ọmọ ológun, àwọn àmọ̀tẹ́kùn, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ o. Wọ́n ṣàrí pé àwọn rí ọwọ́ tó àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n kéde rẹ̀ o wípé ó dín ẹyọ kan àwọn afurasí 100 ni àwọn ṣe bẹ́ẹ̀ ni àwọn rí ọwọ́ tó káàkiri ìpínlẹ̀ Ondo tí wọ́n ń lọ́wọ́ sí ìwà ọ̀daràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbìyànjú yìí òun ló wáyé látàrí wípé àwọn fẹ́ ti ìwà ọ̀daràn bọlẹ̀ ní ìpínlẹ̀ Ondo àti ní àwọn àgbègbè rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ààbò ẹni làbò ìlú NSCDC, iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn tiwa Àmọ̀tẹ́kùn ni wọ́n jọ ṣe àṣeyọrí yìí. Àbáyọ̀mí Jimoh, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní àná òde yìí wípé lẹ́yìn ọ̀pọ̀ àjọṣepọ̀, lẹ́yìn ọ̀pọ̀ iṣẹ́ ìwádìí àti àwọn nǹkan tí wọ́n jọ ṣepọ̀ pẹ̀lú àwọn aráabí yìí lọ́wọ́ fi ba gbogbo àwọn 99 suspect criminals níbo ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ọwọ́ àrọ̀ gbogbo àwọn ará ìlú, ẹ má dáwọ́ dúró, ẹ má ṣe àtìlẹ́yìn fún wa sí iwájú. Gbogbo ohun tẹ́ ẹ bá ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ojúlówó ìròyìn tọ́wọ́ fi lè bá àwọn aráabí yìí, àwa náà wà nílẹ̀ fún yín láti rí pé a rí wípé ìdájọ́ òdodo ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ọwọ́ dẹ̀ bá àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí ní ìpínlẹ̀ Ondo àti nílẹ̀ Yorùbá. Ẹ wò ó bí ìròyìn yẹn ṣe jẹ́ nìyẹn ní àárọ̀ òní. Ẹ gbogbo ẹ̀ ẹ láǹfààní láti bá wa dá sí. Ẹ ti mọ ibi tá a ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ epo pẹtrol èyí tó gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ń kùn ó, wọ́n ní a kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ààrẹ ò máa sọ̀rọ̀, Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá ẹnumi àgò, Ọlátúnjí Dísù, ó ti sọ̀rọ̀ o. Wọ́n ti ní àwọn yóò ṣe gbogbo nǹkan tí àwọn lè ṣe láti rí pé ìwà ìgbésùmọ̀mí ó di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lánàá, àwọn èèyàn kan sọ wípé àwọn ò gbà o, àwọn ò gbà, àwọn yóò lọ sí ilé ẹjọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò padà yọrí sí fún àwọn eléyìí. Ẹ yá o, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti pa á láṣẹ fún àwọn èèyàn wọn lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ ibi tẹ́ ẹ máa lọ o, nítorí a ti gbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ wípé àwọn èèyàn kan wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ni tiwa, àwa ni tiyín, ẹ mọ ibi tẹ́ ẹ máa lọ lásìkò yìí ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba Amẹ́ríkà ló ń sọ ilé fáwọn èèyàn wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lucky Ayédatiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, ó ti ṣe bẹ́ẹ̀, ó mà ṣe ó pàdánù ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní àná òde yìí nígbà tó gbẹ́jọ́ kan lọ sí ibẹ̀ wípé ẹ wò ó, bá a ṣe fẹ́ ṣe nǹkan wa rèé, kò yí padà. Ṣùgbọ́n ibi tó fojú sí ọ̀nà ògbábẹ́ o, wọ́n ti ní pé kó lọ tẹ̀lé ìdájọ́ ilé ẹjọ́ gíga tí wọ́n ṣe ní ìlú Àkúrẹ́. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gómìnà kan tún lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Dáúdà Lawal, wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun náà ó ti kó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú tiẹ̀, ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó di inú ẹgbẹ́ òṣèlú APC. Lórí ọ̀rọ̀ yẹn náà ni Fáyọ̀ṣe náà fi dá sí ọ̀rọ̀ náà wípé ẹ má mà jẹ́ ká lajúlẹ̀ kí gbogbo eléyìí kó máa lọ bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ jẹ́ ká tètè gba ìtọ́ ara wa dání, ẹ jẹ́ ká ṣe ohun tí ó nítumọ̀ lásìkò yìí, ká gbára wa kó tó di wípé ó pẹ́ jù. Fáyọ̀ṣe òun ló sọ eléyìí di mímọ̀. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Sunday Ìgbòho ní àwọn ìgbìmọ̀ ilẹ̀ Yorùbá má jẹ́ kó bàjẹ́, wọ́n ti sọ ọ́, wọ́n ní tiẹ̀ ló sọ yẹn o, àwọn ò tẹ̀lé olóṣèlú rárá rárá nípa ti àwọn nǹkan tí àwọn ti fi ojú rí nílẹ̀ Yorùbá. Irọ́ o, Sunday Ìgbòho tiẹ̀ ló sọ yẹn o, ohun tó bá wùn ẹ́ kó ṣe, tiwa ni wípé ohun tá a fẹ́ la fẹ́, èyí tá a fẹ́ là fẹ́. Ẹ a lè jẹ́ kí àwọn olóṣèlú wa jẹ́ ká gbàgbé gbogbo ohun tá a ti là kọjá. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di inú ẹgbẹ́ ó di ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti ṣe àṣeyọrí lórí àwọn agbésùmọ̀mí àti àwọn oníwà ọ̀daràn tí wọ́n ti rí wọn mú. Iléeṣẹ́ ọlọ́pàá ṣe bẹbẹ, iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ààbò ẹni làbò ìlú NSCDC, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn àmọ̀tẹ́kùn ni wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe àṣeyọrí yìí. Kí lẹ rí sí? Irú ẹ̀ la máa rí o nílẹ̀ Yorùbá. Ẹ fi gbogbo èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa. Níbí la ó ti máa gbé pété fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé wípé àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mí mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala láti orí pápá BGI TV láwàyé, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ìròyìn tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ìròyìn ìbànújẹ́ ni, kò dùn mọ́ mi nínú rárá rárá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Adégbóyè Onígbìndé, ni ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 98, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀.
Múlẹ̀ wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àná òde yìí wípé bàbá náà ti ṣe kíni, ó ti jáde kúrò láyé, wípé pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run làwọn dúpẹ́ ìgbésí ayé tí bàbá náà lò. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Festus Adégbóyè Onígbìdé, ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jáde kúrò láyé lásìkò yìí. Wọ́n ní nínú ìwé ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn kò lè gbàgbé bàbá yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìdílé Onígbìdé. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí nípa ti ètò ìsìnkú bàbá náà. Gbogbo ẹ̀ náà là á máa fi tó yín létí ní ìkànnì tí a wà yìí. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Bàbá Yaro. Bàbá Yaro ló ti sọ nǹkan kan tó sọ ọ́ di mímọ̀ débi wípé ó nídìí tí ẹni tí ń ṣe Adémọ́lá Lookman tí ò ṣe ṣe dáadáa lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì nígbà tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbẹ̀. Ẹ má gbàgbé, látìgbà tó ti rìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, láti ibẹ̀ ó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ọmọ yìí, agbábọ́ọ̀lù yìí sì ti ń rí dáúlà rẹ̀ lò lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bàbá Yaro ló ti wá sọ di mímọ̀ pé ó nítorí àwọn nǹkan kan èyí tí ó ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà ní ìgbà náà ni ó jẹ́ kí Adémọ́lá Lookman má rí dáúlà rẹ̀ lò nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Everton, Leicester City àti Fulham. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tó ṣẹlẹ̀ ní o ni kò jẹ́ kó rí dáúlà rẹ̀ lò. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Mourinho ti sọ̀rọ̀ o. Mourinho sọ pé wọ́n pè òun lọ́dàlẹ̀ ó pọ̀ ní tí òun bá ní kóun máa kà á, àmọye ìgbà tó ń lọ bí 50 ni wọ́n ti pè òun lọ́dàlẹ̀. Ó sọ eléyìí níbàámu káàdì pupa, red card, èyí tó gbà lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Porto níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Portugal tó wáyé lọ́jọ́ àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé Mourinho ni ó gbéná wojú àwọn èèyàn kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, èyí tó yọrí sí káàdì pupa, red card fún. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ó ní ẹ wò ó, kò jẹ́ tuntun sí mi mọ́, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti bú mi pọ̀ dalẹ̀ traitor òun ni èmi. Gẹ́gẹ́ bí Mourinho ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ẹ wò ó, òun nìyẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n fi ìdí eléyìí múlẹ̀ fún yín bákan náà wípé ikọ̀ ìgbìmọ̀ tó ń rí sí ìdíje Spanish La Liga ni wọ́n ti dá sí ọ̀rọ̀ kan wípé wọ́n fi ẹ̀sùn kan àwọn pé àwọn náà pẹ̀lú àwọn tó gbégi dínà Lionel Messi láti má padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe ààrẹ wọn ìyẹn náà wá jáde, ó ní ẹ wò, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé àgbéyẹ̀wò tó fi di wípé Messi kò lè láǹfààní láti padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìgbà náà. Kì í ṣe wípé àwa gangan la fi òfin dè ó wípé kí ó má wá. Ẹ má gbàgbé wípé Laporta òun ni ó ṣe bẹ́ẹ̀ ló bu ọwọ́ lu ìlọ́kúrò Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọdún 2021 nígbà náà, nígbà tí wọ́n kùnà láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí. Àtìgbà náà ni Messi ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọ̀fẹ́. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, ọ̀rọ̀ lóríṣiríṣi ló ti ń jẹyọ lórí Messi. Àwọn ti La Liga, àwọn náà wá jáde láti wá sọ tiwọn wípé ẹ wò ó, ẹ má fi nù wá àmọ́ jẹ, kì í ṣe àwa la ní kí Messi kúrò ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó dà, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Ballon d'Or. Wọ́n ní ó ti ń jọra wọn bọ̀, àwọn tó ṣeé ṣe kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ti ọdún tí a wà yìí. Wọ́n ní ẹni tó wà ní ipò karùn-ún, òun náà ní ẹni tí ó jẹ́ Ousmane Dembele. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ló gbà á ní sáà tí ó kọjá, kò sì tí ì ṣe ohun tó farapẹ́ ohun tó lè fi gbà á ní sáà tí a wà yìí. Ipò kẹrin, Michael Olise, òun ni ó wà ńbẹ̀, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n fi síbẹ̀. Ipò kẹta ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Lamine Yamal ló wà ní ipò kẹta. Ipò kejì, Kylian Mbappe. Ipò kíní láti rí Harry Kane, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Bayern Munich, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich orílẹ̀-èdè England, òun ni ó ń ṣe ojú fún. Ẹ jẹ́ ká wò ó bóyá gbogbo ẹ̀ yóò tún yí padà. Wọ́n kọ̀ sí gbélé jáde ní o. Tí gbogbo ẹ̀ bá ṣe ń sún lọ sí iwájú, a máa láǹfààní láti máa wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ó ti padà o, ìdíje UEFA Champions League, ikọ̀ ẹlẹ́ni 16.
Round of 16 yóò máa gbìnàyà ní òní gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Galatasaray àti Liverpool, wọn yóò máa gbiná wojú ara wọn. Atalanta àti Bayern Munich, ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé láago 9 alẹ́ òní. Atletico Madrid àti Tottenham Hotspur, ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé ní èní. Newcastle United àti Barcelona, wọn yóò máa gbiná wojú ara wọn ní alẹ́ òní ní aago 9. Oníyan ṣe wọn lọ́ka ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làwọn ò mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.